Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà káàkiri ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí ni, ọmọ bíbí ìlú ti Oǹdó. Mo ń kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ní sáà tí a wà yìí wípé ẹ kú dédé wòyí, ẹ kú rọ́jú, ẹ kú ìrìn nínú ìrìn àjò wa. Ìmúra wa ní ìjáde kúrò ní orílẹ̀ tí kò lédè tí àwọn Gẹ̀ẹ́sì da epo mọ́ iyọ̀, tí àwa ọmọ Yorùbá sì ti mọ̀, tí a sì ti jí, tí a ti ń dìde wípé iléyá lẹ́yìn ààwẹ̀, iléyá ìyẹn lọ́dún ìmàle. Nítorí kíni? Àní ẹ káàbọ̀ sí orí ètò Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Ní sáà yìí, àní jẹ́ kí n sọ fún gbogbo àgbáyé wípé láì ṣiyèméjì, agbe ló ní kí wọ́n má rí mi gbé, ó ní kí má rí mi gbé ṣe. Bẹ́ẹ̀ ni àlùkò ló ní kí wọ́n má sọ mí lóko ọta àbọn. Àní ní orílẹ̀ tí kò lédè, agbe ti ní pé kán má rí wa jí gbé, àlùkò sì ti sọ wípé kí wọ́n má rí wa sọ lóko ọta ìbọn. Àwọn àgbà ló ń wí pé àjọrìn wọ́n lòun ló yẹ̀rò, kárìn kápọ̀ wọ́n ní yẹni yẹni. Ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nílé lóko nírìn àjò, àní ọ̀rọ̀ ìrìn àjò wa fún òmìnira ara wa àti ilẹ̀ tí wọ́n bí wa sí, tí ó jẹ́ wípé àjogúnbá àwọn baba ńlá baba wa tí ò gbúdọ̀ sọnù nígbà tí wa. Àní ó ń ṣe mí láàánú wípé kí wá ló dé, kí nìdí ẹ̀ tí jẹ́ pé ẹlẹ́dàá ó wá fẹ́ fi wá ṣe sábàbí fún àwọn tí í ṣe ẹ̀yà Fúlàní fún píparun wọn, nítorí pé ẹni gbógun ti Yorùbá, ara wọn ni wọ́n gbógun tì. Àníṣe ẹni mi kùkùté, ara wọn ni wọ́n mì. Wàyí ọmọ Yorùbá, àwa ẹ̀yà tó lóríkì, àwọn tí obìnrin wa tí wọ́n ń wé gèlè, ọkùnrin wa asánbàǹtẹ́, kábíyèsí Elédùmarè, àwa yìn ọ́, a yìn ọ́ lógo níbi tó ràn wá lọ́wọ́ dé. Àní kó lè já sí bí a ti fẹ́ kó rí nípa pé kí a lè ní ìfọ̀kànbalẹ̀ èyí tó yè koro, àní ààbò ọ̀sán, ààbò àárọ̀, ààbò alẹ́ lórí wa, lórí àwọn ọmọ wa, lórí ilẹ̀ wa, lórí dúkìá wa nílẹ̀ Yorùbá, nílé lóko, nírìn àjò, láàrin abà, láàrin abúlé. Ó di ọwọ́ orí kọ̀ọ̀kan wa, kò sí lọ́wọ́ ẹnìkan ṣo. Ẹ má da gbogbo èyí tí í ṣe ọ̀rọ̀ ìrìn àjò yìí. Àtúnṣe tó bá wà lọ́tún lósì níwájú lẹ́yìn, ẹ má dá bàbá Akíntóyè dá. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwa tó jẹ́ wípé fún ìdí kan tàbí ìdí kejì, a ní ìdí láti ṣe kíni, láti bínú, láti ronú, láti fi ẹ̀rúnú hàn. Ṣùgbọ́n àní ẹ jẹ́ fúnra wa, ẹ jẹ́ ká jèbùrẹ́. Àwọn Fúlàní ò lè sàsí wa, àsàsí wa kọ́ ló ń ṣe wá. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ àti ohun tó fẹ́ jẹ́, ohun tó fẹ́ jẹ́ àti ohun tó fẹ́ jẹ́, ó ń kó sáàárín ìrìn àjò yìí. Ẹ jọ̀wọ́, ẹ tọwọ́ ẹ̀ báṣọ, gbogbo wa pátá ni, pẹ̀lú èmi tí mò ń sọ̀rọ̀. Àníṣe tá a bá ní ohun tó ń bí ẹnì kọ̀ọ̀kan nínú, àní ká fi ṣoṣùn, ká fi para, ká jèbùrẹ́, ká jèbùrẹ́, àní ká kọjú síbi tá à ń lọ. Èyí lórí ọ̀rọ̀ ìrìn àjò òmìnira yìí, nítorí pé a máa jáde kúrò nínú ìhámọ́ Nàìjíríà, ìyẹn ti di dandan. Kìdẹ̀ wá ṣe iṣẹ́ ẹnìkan tàbí ìmọ̀ àti ìṣe ìkànnì ẹyọ ọ̀kan. Àwa ìkànnì, mò ń sọ lóòótọ́, ó yẹ ká fàgbà fẹ́nìkan ní ìrìn àjò òmìnira yìí. Àwa ọmọ àti ilẹ̀ Yorùbá, àní ọjọ́ orí nìkan kọ́ òun làgbà, ọgbọ́n inú ó ṣàgbà àti ìmọ̀ pẹ̀lú òye. Ohun tó wúlò ni èyí tó wúlò ní ká múlò. Kò kí ń ṣe ohun tí Fẹ́mi Akínrímísí sọ, àbí bó ṣe sọ ọ́, àbí bójú ẹ̀ ṣe rí nígbà tó sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ yín ṣe rí sí. Àní ẹ pa yẹn tì, Kò sí bá a ṣe máa ṣe bòlò tí kò ní rùn bí ìgbẹ́, ṣùgbọ́n ẹ̀fọ́ náà ṣì ni jíjẹ la dẹ̀ máa jẹ, bẹ́ẹ̀ là ní jẹ̀gbẹ́. Ìgbẹ́ kẹta, ohun tá a bá jẹ là ń yà nígbẹ́. Tá a bá ti yà nígbẹ́, a máa ń rìn jìnnà sí ni, nítorí pé òórùn là ń sá fún. Ohun tí ò da lòórùn, ṣùgbọ́n lára wa náà lòórùn ti ń jáde. Kò sí nínú ẹnìkan wa tó jẹ́ pé a ní tàbí ṣùgbọ́n tá a bá ń bára wa sọ̀rọ̀, ẹni tá à ń bá sọ̀rọ̀ inú lè máa bí nígbà tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá délé, tó bá ronú sí i, òun náà ọpọlọ ẹ̀ kò ṣe kíni, kò jábọ́. Ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ lẹ́nu mi, òótọ́ ni. Tí n bá ti sọ ọ́, èmi ò ní fọ́npo máyọ̀, mi ní dẹ̀lú mẹ́lọ̀. Àní ní wúrà àti fàdákà, ẹni ọjọ́ orí ẹni tó dàgbà tó sì dánú. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká yé fọ́npo máyọ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe. Mo wá ń fi ìpèdè yìí, mo fi ń ké sí gbogbo àwọn ẹ̀yà ọmọ Yorùbá ní àwọn oríṣiríṣi ìkànnì èyí tí a ti gbé ta ti sọ̀kalẹ̀ wípé ẹ jẹ́ ká ronú. Àní à ń ronú, a sì mọ ohun tó yẹ ká ṣe, ṣùgbọ́n a ṣe àjọṣe ó ṣe pàtàkì, àjọpérò ó ṣe pàtàkì. Ìgbà yìí la máa mọ̀ wípé ẹsẹ̀ wo ló yẹ ká gbé ṣáájú, ṣé ẹsẹ̀ bàbá wa ni tàbí ẹsẹ̀ ìyá wa ni? Àwọn ìgbà kan wà tó jẹ́ pé ní ilẹ̀ Yorùbá, ó ní bá a ṣe ń ṣe nǹkan, bá a ṣe ń ṣe ìpilẹ̀ṣẹ̀, ìṣísẹ̀ntẹ̀lé, ìgbésẹ̀ntẹ̀lé là ń ṣe ní oríṣiríṣi ìkànnì. Kí ẹnì kọ̀ọ̀kan nínú wa, àní kí a múra láti ṣe ìpàdé àpérò, kí a pè é. Ìkànnì kíkànnì ló lè pe ìpàdé yìí, ṣùgbọ́n ìkànnì tèmi kọ́ ló máa pè é. Mo fẹ́ kí ìkànnì kan kan pe èyí tí ṣe èdè fún ìpàdé àpérò, ká ké sí gbogbo wa. Ṣùgbọ́n kó tó di pé ẹnìkan dágbé ṣe, mo wá fẹ́ fún bàbá wa Adébánjí Akíntóyè, ẹni tá a ti fi ṣe aṣíwájú, ní 30 ọjọ́ péré, 30 ọjọ́, kí wọ́n pe ìpàdé ìkànnì, gbogbo ìkànnì, gbogbo àwọn olórí ìkànnì, àwọn tí wọ́n lè ṣe aṣojú ìkànnì, àwọn méje tó ṣáájú ní ipò tó wà nínú àwọn ìkànnì, ká pè wá sí ìpàdé àjọṣe fún àpérò wípé báwo ni ká ṣe rìn, níbo ni ká kọjú sí, ṣọ̀tún ni àbí ọwọ́ òsì, ká mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n lẹ́yìn 30 ọjọ́ láti ọjọ́ ìní lọ, ẹjẹ́ á máa kà á. Ìyẹn já sí wípé ní èyí tí í ṣe ọjọ́ 17 oṣù August ní ọjọ́ yẹn parí. Nígbà tí ó bá di ọjọ́ 18, ẹnikẹ́ni nínú wa lè pe ìpàdé yìí tí bàbá Akíntóyè ò bá ti ṣe àpèjọ ìpàdé àpérò fún gbogbo àwa ọmọ Yorùbá tá a lọ́wọ́ sí ìjáde wa kúrò nínú ìhámọ́ èyí tí a mọ̀ sí orílẹ̀ tí kò lédè tí a ń pè ní Nàìjíríà eléyìí tá a wà nínú ẹ̀. Nítorí pé àsìkò tó lóòótọ́, a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, ṣùgbọ́n a máa ṣe kíni? A máa jìjàgbara wa sílẹ̀, a máa jìjàgbara wa sílẹ̀. Àwa ọmọ Yorùbá, ọgbọ́n wà, ìmọ̀ wà, òye sì wà tá a fi máa dá àwọn ìtànjẹ́ aṣojú ìjọba orílẹ̀ tí kò lédè ní Nàìjíríà, tá a fi máa dá wọn lóhùn, bẹ̀rẹ̀ láti orí àwọn tí wọ́n ń tarọ́ tanra wọn jẹ, tán ṣe bá ń tàn wá tán láwọn ń ṣe aṣojú ilẹ̀ Yorùbá ní èyí tí í ṣe òkè lọ́hùn tí à ń pè ní Àbújá. A máa pè wọ́n pé ẹ máa bọ̀, ẹ padà wálé, àsìkò tó, àmì ìpadà wálé ló kàn. Àìpadà wálé, a máa sọ fún wọn pé ó léwu, a dẹ̀ máa gbéná wojú ara wa ni. Ẹni a bá ní ó padà wálé, tí ò bá padà wálé, a máa sọ fún wípé you are on your own, ó wà lọ́wọ́ tiẹ̀. A ti mọ̀ pé a lè kà ẹ́ máa ara wa. Tá a bá sì lè kà ẹ́ máa ara wa, ara tí wọ́n lè wọ́ já sí lọ́dọ̀ títà wa, bó já sí bí ò já sí. Àní àwọn tí a máa sọ eléyìí fún nínú wípé a máa pè é lédè fún wọn ni, bẹ̀rẹ̀ láti orí Gbàjàbíàmílà.
Bẹ̀rẹ̀ láti orí Gbàjàbíàmílà dé orí Rẹ̀mí Tinubu, gbogbo wọn la máa ní pé ó yá, ẹ máa padà bọ̀ nílé. Àṣẹ ni, kì í ṣàbá. Ẹ padà wá sílé nítorí pé orílẹ̀-èdè Yorùbá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àsìkò sì ti tó, a máa ṣe ìkéde ẹ̀, ìkéde ẹ̀ ó máa jáde tí bàbá wa Adébánjí Akíntóyè bá pe ìpàdé ìkànnì gbogbo wa. Ìgbà yẹn la máa ṣe àpérò pé bàbá, nígbà wo ni a dẹ̀ máa ṣèwádìí ẹ̀ ni. Ohun tó bá wá jáde nígbà yẹn, àá wá tẹ̀lé bàbá wa Adébánjí Akíntóyè, àá sọ wípé ó yá, Balógun Ìgbòho, ìyá wa Dúpẹ́ Onítìrí Abíọ́lá àti àwa tó kù tí à ń bọ̀ lẹ́yìn àti ẹ̀yin tó kù tí ẹ wà níwájú, àwọn bíi Rahim Ibrahim ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn bíi Ọlọ́lá George Akínọlá, àwọn bíi Olóyè Akọgun Tọ́lá Adéníyì, àwọn bíi Olóyè Bámgbọ́pá, àwọn bíi Olóyè CSI Ìgbòho. Àwa jókòó, àní ẹ wò ó, ẹ̀yin jàǹkànjàǹkàn bíi Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, Bàbá Kẹ̀sìntìn Adébútú, Mrs. Adébánjọ, former AIG, ìyẹn ìyá wa Florence nílùú Ondo, ẹ wá, ẹ wá dá sọ̀rọ̀ yìí. Yorùbá fẹ́ dá dúró, àní aṣíwájú lẹ jẹ́, ẹ má fà sẹ́yìn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aṣíwájú látòṣogbo délùú Ìkàrẹ́, Ìkàrẹ́ délùú Oǹdó, ìlú Oǹdó délẹ̀ Olújì, ilẹ̀ Olújì dókè Igbó, ẹ̀yin tó lú òkè, ẹ jáde wá, àsìkò tó. Ẹ̀yin Ẹgbẹ̀jì, ẹ jáde wá, àsìkò tó la máa pe kálukú wa. Kò sẹ́ni tí ò ní nípín, kò sẹ́ni tí ò ní ní ìṣe ní ìrìn àjò yìí. Ó ti yá, ìjà ni. Àwọn tí wọ́n pera wọn ní Fúlàní, wọ́n ti pegun, àwa náà àdẹ̀ ní ṣojo. Ogun tí wọ́n pè, ìyẹn là á dá sí. A máa dáàbò bo ara wa, a máa dáàbò bo ẹbí, ará, ojúlùmọ̀, a máa dáàbò bo dúkìá wa. Ìpè ìpàdé àjọṣe àpérò ó ṣe pàtàkì. Mo ń sọ, mo tún tún sọ, àsìkò díẹ̀ ló kù. Gbogbo àwa tí à ń kọ ìwé sí oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri àgbáyé, gẹ́gẹ́ bí ìyá wa Onítìrí Dúpẹ́ Abíọ́lá bí wọ́n ti gbà á nímọ̀ràn àti ìyànjú tí wọ́n sì ń kégbe ẹ̀, ẹ má jẹ́ á dáwọ́ dúró. Ẹ kọ̀wé, ẹ kọ sí wọn ní Austria, ẹ kọ sí wọn ní Germany, ẹ kọ sí wọn ní Italy, ẹ kọ sí wọn níbi gbogbo. Jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kán gbọ́, kán dá mọ̀ wípé Yorùbá à ń dágbére fún orílẹ̀ tí ò lédè, à ń dá dúró nínú orílẹ̀ wa tí ó lédè. Ẹ wò ó, àwọn tí wọ́n ń sọ wípé ẹ Yorùbá ló kàn, tá ń sọ̀rọ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ pé ọ̀rọ̀ nìyẹn, kò sọ̀rọ̀ níbẹ̀. Bọ́lá Tinubu, Yẹ́sùfù Ṣàngóṣèyí, orúkọ yòówù tí ìbá jẹ́, kò sí ohun tó kàn wá pẹ̀lú APC, kò sí ohun tó kàn wá náà pẹ̀lú PDP. Àwa ń lọ ni, wọ́n máa dìbò wọn, ṣùgbọ́n àwa ń lọ ni, àwa ò ń ṣe ara wọn mọ́. A máa sọ fún wọn wípé níjọ́ báyìí, láago báyìí là á ṣe ara yín mọ́. Ẹ̀yin ó tẹ́ wà ní orílẹ̀ tí ò lédè tẹ́ pera yín ní Nàìjíríà, àwa ti dá dúró. Ọlọ́pàá yín kó má dá wa dúró, àwọn ológun yín ká má dá wa dúró, àwọn immigration yín ká má dúró ní bọ́dà wa. Àní kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ sì dá mọ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Àwa ò ní bojú wẹ̀yìn. Yorùbá Nation now. Ẹ jẹ́ ká ṣe kó yẹ wá, kò ní burú fún wa o. Àní ẹni bá fẹ́ kàn sí mi ní ìgbàkúgbà, +1 727 275 4868. Nígbàkúgbà tí ẹ bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Ire o.